Ará ilé, èrò ọ̀nà.
Mo gbé ìwé kan.
Ìwé ìròyìn ni Yorùbá Tòótọ́ Lórúkọ rẹ̀ o.
lórúkọ rẹ̀.
Agbẹnusọ káàárọ̀ Bẹ́ẹ̀ ni, torí ó lẹ́nu ó táwọn yòókù
òjíire mà ní. sí irú ẹ̀ gan.
Wọ́n kàn bóyá ìjà.
Ṣàngó ló ní sẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni o. Ìwé ìròyìn Yorùbá
Tòótọ́ máa rẹ̀ o.
Bẹ̀mú kọ́ máa dà. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ máa rí kà níbẹ̀.
lórílẹ̀‐èdè. Lẹ́kùn rẹ̀.
Dandan lábala lábala.
Ìwé ìròyìn yìí o.
Lábala lábala. Ìtàn ilẹ̀ Yorùbá.
Ó bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ o.
Ó bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ o. Ìtàn àwọn akọni Yorùbá.
Ó bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì tó ti ṣẹlẹ̀ sẹ́yìn.
tó ti ṣẹlẹ̀
Àwọn ìtàn tó bí òwe àjọrò lóríṣiríṣi.
tó bí òwe Ẹ ó rí ká níbẹ̀.
Ẹ ó rí ká níbẹ̀ o. Kúnlé Babárìndé Lólùdarí rẹ̀ o.
lólùdarí rẹ̀.
Lọ́jọ́jú ajé.
Lẹ́ ó rí
Monday, Monday ní 100 náírà.
Láǹtà ìwé
100 naira péré.
Ẹ kú déédé àsìkò yìí o níbi tẹ́ bá ti ń wo tẹlifíṣàn Yorùbá Tòótọ́ káàkiri àgbáyé. Ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tọ̀sẹ̀ tún ti wà lórí igbá o. Ìdìbò ààrẹ ọdún 2023, wọ́n ní ààrẹ Buhari kò ní jẹ́ kí Tinubu díje nínú ẹgbẹ́ òṣèlú APC o. Àgbà olóṣèlú ilẹ̀ Haúsá kan ló mà tú àṣírí. Lóòótọ́ ni àwa gan ti ń rápẹrẹ, kódà àwa gan ti ń múra wọn lẹ̀. Ọlọ́wọ́ ọ̀tún Tinubu tó súnmọ́ Tinubu pẹ́kípẹ́kí ló fèsì. Ìní gbajúmọ̀ olóṣèlú ilẹ̀ Ìgbò ní tó tún jẹ́ gómìnà àná nípínlẹ̀ Imo, olóyè Rochas Okorocha náà bá sọ̀rọ̀, ló bá ní ẹ fọkànbalẹ̀, ẹgbẹ́ òṣèlú tuntun tí yóò gbá ẹgbẹ́ òṣèlú APC àti PDP dànù ó ń bọ̀ láìpẹ́ àti mú rẹ̀. Àṣírí tú. Ẹ wo báwọn ọmọlẹ́yìn Buhari ṣe ń pín owó aráàlú. Wọ́n ní gbajúmọ̀ mínísítà kan ó gba àbẹ̀tẹ́lẹ̀ bílíọ̀nù 25 náírà. Wọ́n tún ní aṣojú àwọn kàbá, wọ́n níyẹn náà gba bílíọ̀nù 2 náírà. Gbajúmọ̀ mínísítà wo ló gba àbẹ̀tẹ́lẹ̀ yìí? Aṣojú àwọn kàbá wo ló gba bílíọ̀nù 2 náírà? Kí ni wọ́n ń gba àbẹ̀tẹ́lẹ̀ lé lórí gan? Ẹ ra ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó jáde lọ́sẹ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Eléyìí mà tún wá ga kẹ́ o. Wọ́n lọ́gọ̀ ọlọ́pàá Nàìjíríà pátápátá lé ìyàwó ẹ̀ jáde kúrò nílé. Ẹ̀sùn ńlá kan báyìí ló máa fi kàn án, ẹ̀sùn tó lágbára tó lé ńlẹ̀ ni. Irú ẹ̀sùn wo lọ̀gọ́ ọlọ́pàá fi kàn ìyàwó ẹ̀? Kí ni nǹkan tó níyàwó òun ṣe? Ẹ ra ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó jáde lọ́sẹ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Ó ṣẹlẹ̀, gómìnà Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́ mà ti kìlọ̀ fáláàfin Ọ̀yọ́, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ àtàwọn ọba ńláńlá míì káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà ní wọ́n fìyà jẹ yín tẹ́ ẹ bá ṣe tán bá ṣe kíni. Ẹ̀ka ẹ̀kúnrẹ́rẹ́ ní tí gómìnà lóhùn wọn fìyà jẹ àwọn orí adé sí nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó jáde lọ́sẹ̀ yìí. Àṣírí ńlá kan rèé o. Ẹ wá gbọ́ ìdí tí àrùn coronavirus fi ń pọ̀ ní Nàìjíríà lásìkò yìí o. Àwọn tó wà nídìí rẹ̀ rèé. Àwọn àwo ló wà nídìí ẹ̀? Ẹ̀ka ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí àti ìdí tó fi jẹ́ pé àrùn yìí ò mú àwọn mẹ̀kúnnù tó jẹ́ páwọn olówó àtàwọn alágbára ló ń pa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ga o. Ṣe é rántí gbajúmọ̀ àgbà òṣèré tíátà nì, olóyè Lérè Pàímọ́, tí gbogbo ayé mọ̀ sí Ẹ̀dá Onílé Ọlá, bàbá tó ṣe fíìmù Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ lọ́jọ́ sí nì? Bàbá mà ti tú àṣírí ìdí tẹ́ ẹ̀ fi gbúrò wọn nínú fíìmù Yorùbá mọ́ o. Bàbá sọ àwọn tó gbógun tì wọ́n, bàbá sọ àwọn tí ò fẹ́ kórúkọ wọn jáde nídìí iṣẹ́ fíìmù mọ́. Àwọn wo ni? Kí ni Lérè Pàímọ́ ṣe fún wọn? Ẹ̀ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó jáde lọ́sẹ̀ yìí. Èèmọ̀ rèé o. Wọ́n rí àjàalẹ̀ níta gbangba níkẹjà nílùú Èkó. Báwọn àyè ṣe ń pariwo ha ha, ìròyìn tó jáde pọ́n tó rájà alẹ̀ míì nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Báwo ni wọ́n ṣe rí? Àwọn nǹkan abàmì wo náà bá pàdé nínú àjàalẹ̀ yìí? Ẹ ra ìwé ìròyìn Yorùbá Tòótọ́ ọ̀sẹ̀ yìí láti ka ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé níbẹ̀. Wàhálà ń bọ̀ lọ́yọ̀ọ́ o. Gbajúmọ̀ ajìjàǹgbara ni olóyè Sunday Igboho má gbéra lọ sí ilẹ̀ Ìbàràpá. Gbajúmọ̀ ajìjàǹgbara yìí lọ kojú àwọn Fúlàní ní Ìbàràpá. Ó fún wọn lọ́jọ́ 7 péré láti kúrò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Báwo ni Sunday Igboho ṣe gbéra lọ sí Ìbàràpá? Kí làwọn wàhálà tó ṣẹlẹ̀ lásìkò tó lọ gbéná wojú àwọn Fúlàní? Ẹ̀ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó jáde lọ́sẹ̀ yìí. Èèmọ̀ ńlá kan rèé nípínlẹ̀ Ògùn o. Ikú àti àrùn òjijì má wọ̀lú kan tó wà lábẹ́ ìlú Ìjẹ̀bú. Wọ́n ní níṣe làwọn irúnmọlẹ̀ ń pa àwọn èèyàn. Nígbà wọ́n ṣèwádìí, wọ́n lẹ́nìkan ló máa ṣe irúnmọlẹ̀. Ta ló ṣe irúnmọlẹ̀ tí irúnmọlẹ̀ fi ń pa àwọn aráàlú níjẹ̀bú? Ìlú wo gan-an ni níjẹ̀bú? Ẹ ra ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó jáde lọ́sẹ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Ó mà ṣe o. Gbajúmọ̀ oníṣòwò ìlú Èkó ni tó ń ṣe búrẹ́dì Agége, gbajúmọ̀ búrẹ́dì ni tí gbogbo yín mọ̀ bí ẹni mowó, ìyẹn Alhaji Fatai Ayọ̀kúnnú.
Bàbá mà ti jáde láyé o. Irú ikú wo ló pa gbajúmọ̀ oníṣòwò yìí? Ẹ̀ka ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó jáde lọ́sẹ̀ yìí. Bákan náà, ẹ̀ka ìròyìn bí wọ́n ṣe sìnkú gbajúmọ̀ òṣèré tíátà nì, arábìnrin Fọlákẹ́ Àrẹ̀mú, ẹni tí gbogbo ayé mọ̀ sí Òrìṣàbùnmi sípínlẹ̀ Kwara. Àwọn gbajúmọ̀ òṣèré tíátà wo ló wà ńbẹ̀? Ẹ rà ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó jáde lọ́sẹ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Ẹ ó tún bá àwọn abala àkàgbádùn, àwọn abala tó lè ṣe yín láǹfààní, àwọn abala tó ń yí ayé ẹ̀dá padà ọlọ́kọ̀ òjọ̀kan lẹ ó bá pàdé nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó jáde lọ́sẹ̀ yìí. 100 náírà, ìyẹn ₦100 péré ńlá ń tà. Ẹ bèrè káàkiri ọ̀dọ̀ àwọn fẹ́ńdọ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀
Lolùdarí 100 náírà.
Láǹtà ìwé
₦100 péré.